Murphy jẹ́ èèyàn dáadáa, ó jẹ́ èèyàn pàtàkì, ó máa ń fi taratara báyọ̀ ṣe. Kí Ọlọ́run bá kó ṣàánú wa, kọ́lọ́run jọ kó bá wa yáfí àṣìṣe rẹ̀, kó bá tẹ̀sán ìfẹ́ rẹ̀. Èyí lóòótọ́, à ń ṣe ìtọ́nà láti fi ṣe ìrántí ẹ̀, láti fi ṣe ayẹyẹ ìkẹyìn fún àṣetàn candle. A bá ṣe ní candle night ni, ṣùgbọ́n candle day la fẹ́ ṣe ń sìn, torí pé firstly, STV ètò nígbà láìka ṣe night mọ́jú. So àwọn nǹkan tó cost tí a fi lè ṣe candle night la fi náà pé a gbọ́dọ̀ fún candle ẹ̀ ká fi ẹ̀mí àṣepọ̀, ẹ̀mí ìbáṣepọ̀ kájọ wà láàrin ara wa kábíyàmọ́. Òun ni ó fà á tí gbogbo àfi kóra wa jọ síbí tàbí jọ ríra wa lónìí. Ọlọ́run kó ṣàánú.
Irú èèyàn wo ni Murphy tó wá fún ṣàpèjúwe?
Murphy jẹ́ ẹ̀dá kan tó ti wí pé èèyàn tútù ni Murphy. Tẹ́ bá ń bínú sí Murphy, tí Murphy bá dúró, tó bá wọn aṣọ báyìí, á fa ìtì. Tẹ́ bá parí gbogbo ọ̀rọ̀ yẹn ni ṣé kò jù báyìí lọ, ẹ mọ́ bínú, ó tán nìyẹn. Tí Murphy bá lọ báyìí, tó bá ń bọ̀, á tún kí yín, ń kí yín o, á lọ báyìí bọ̀. Ó jẹ́ ẹ̀dá kan tó yẹ pé kò lè gbọ́rọ̀ sínú. Ní tí mo náà gbà sí ayé Murphy nìyẹn. Ó tún wá ṣe nǹkan kan tó yẹ pé ó surprise me, according to bí ṣe gbọ́ a little nínú ìtàn ìgbésí ayé ẹ̀. Ìtàn tí mo wá gbọ́ ni pé wọ́n ní Murphy kì í gbààwẹ̀ rárá, ṣùgbọ́n àwẹ̀ tá a gbà kọjá yìí nínú ọdún yìí, wọ́n wá rí i pé Murphy bá wa gba àwẹ̀ yẹn tí ò dín kankan bẹ̀, ó dẹ̀ fi ṣe sàdákà nínú àwẹ̀ yẹn. Tá bá tún fẹ́ kírun, ó tún bá wa kírun nínú àwẹ̀ yẹn. Ó ṣe ọjọ́ ìbí ní May 5, a bá celebrate ẹ̀ mọ́jú, ó bá wá ya fọ́tò gẹ́gẹ́ bá a ṣe jọ máa ń ṣe síra wa, tẹ̀ríntẹ̀rín, tẹ̀yẹtẹ̀yẹ, gbogbo àjọ ń dunnú tàbí jọ ṣe. Àmọ́ ẹ pé greeting ọjọ́ ìbí tí mo send sí last ló máa jẹ́ tí máa send sí gbẹ̀yìn ayé ẹ̀. Kí Ọlọ́run wọlá ilé kó bá mi tẹ̀sí afẹ́fẹ́ rẹ̀ o, kó bá fi wá ẹ̀kẹ́ o. Kó tó di pé a gbọ́ pẹ̀lú ọjọ́ Sunday, ó dùn wá púpọ̀, ṣùgbọ́n kò sí nǹkan tá a fẹ́ ṣe. Ọlọ́run nífẹ̀ẹ́ jù wá lọ ni, torí Ọlọ́run ló dá wa, òun ló mọ àwọn tó ń nífẹ̀ẹ́ nínú wa. Kọ́lọ́run kà wá yẹ, kó kà wá mọ́ àwọn tó nífẹ̀ẹ́, kó má tí ì pa wá náà báyìí, kọ́ jẹ́ ká pẹ́ jù báyìí lọ. Ọlọ́run ṣàánú wa o.
Gẹ́gẹ́ bí mùsùlùmí òdodo, oríṣi àwùjọ ló ń sọ̀rọ̀ táwọn àfáà kan sọ pé ẹ aláwo ni kìnìkan ni àwọn ò ní kírun sí lára. Bẹ́ẹ̀ làwọn àfáà mi náà ti dìde pé kò rí bẹ́ẹ̀, sẹ́yìn ni pé Ọlọ́run ni. Gẹ́gẹ́ bí mùsùlùmí òdodo, kí ni ẹ fẹ́ sọ sí ọ̀rọ̀ yìí?
Alhamdulilayi pé ẹ wá sórí point yẹn sà. Ṣe rí, ẹ jẹ́ kí sọ̀rọ̀ sọ̀rọ̀ kó máa sọ̀rọ̀ sọ, nítorí àwọn ẹ̀dá kan ló ń gbọ́rọ̀ tó ń sọ. Ṣe rí àáfàá tó sọ̀rọ̀ yẹn, bí ìmọ̀ tiẹ̀ ṣe mọ ló ṣe fi sọ̀rọ̀, ìmọ̀ tiẹ̀ bó ṣe mọ nìyẹn. Tó bá sọ pé aláwo ni, ṣe bí sin tí wọ́n pè pé kó wá ṣe nínú iṣẹ́ ló ń ṣe. Murphy is not practicing to practice awo. Murphy ò practice awo. Murphy ò practice awo. Murphy ń ṣe nítorí pé bàbá tó bí, ìdílé kan gbogbo àti wá, bàbá tó bí òní àràbà ní gbogbo Òṣogbo tó ń dáfá fún Àtáọ̀jà ọba Òṣogbo. Nígbà tó dẹ̀ bímọ, ó ń kọ́fà ni. Ifá kíkọ́ kì í ṣe awo, ifá kíkọ́ kì í ṣàwo, kò yé ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Nígbà tó dẹ̀ tó stage kan, wọ́n kàn nígbàgbọ́ pé wẹ́ẹ́ ibi tóun ti kọ́ fádé, òun ti kọ́ lóṣogbo, òun fílẹ̀ gba tóun ti wà lẹ́kọ̀ọ́, kí lóun tún fẹ́ máa fi ṣe mọ́? Ó dẹ̀ wọnú Islam. Towards the end tó fẹ́ kú yìí, ó bẹ̀ sí ní gbààwẹ̀, ń kírun. Àfáà yẹn wá rí àfáà náà tó dẹ̀ sọ orú nǹkan tó sọ yẹn. Ṣe bá àfáà wò lórí pé ó ṣe babaláwo? Á jẹ́ pé táwọn bá sọ yìí pé torí pé ó ṣe babaláwo yẹn, á jẹ́ pé gbogbo àwọn tó ń wò náà, ìhun náà máa kó gbọ́n lọ sọ́nà tó ń gbà ní. A ní sọ pé a ní sọ à ń wo bọ́ọ̀lù, ká sọ pé torí pé bọ́ọ̀lù ò dáa, ṣé ká má wò ó ni? Ṣùgbọ́n entertain, àfi entertain ara wa ni, a fi kọ́ra lọ́gbọ́n ni. Àfáà tó sọ̀rọ̀ yẹn, bí màá ṣe mọ ló ṣe sọ o, bí màá ṣe mọ ló ṣe sọ. Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ sáfà ẹ̀, torí pé àwọn náà ní ìmọ̀ tó ju tàfà yẹn lọ, wọ́n ṣe ń sọ ọ́ sí. Àwa òṣèré orí onítàgé làwà, òṣèré onítìátà ni wa. Àwa ń ṣeré, à ń dá ìrìn pààyàn lẹ́rìí kò sónú. Ìyẹn ò sọ wípé nǹkan tá à ń ṣe yẹn gangan gan là ń sìn. Eré tá à ń ṣe nǹkan là ń sìn. Kọ́lọ́run bá kó ṣàánú wa. Àáfàá yẹn, bí ìmọ̀ ẹ̀ ṣe mọ nìyẹn. Ó dẹ̀ lè ṣeé ṣe kó jẹ́ pé kó má nímọ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ̀sìkẹ́tì ẹ̀ ń sìn, gbogbo àwọn tó ń da lóhùn, wọ́n da lóhùn dáadáa. Ṣùgbọ́n èmi ò bá mi ì bá fà lọ́rọ̀, mi ì bá fà lọ́rọ̀. Ọlọ́run ọba lèmi ń bẹ̀, kọ́lọ́run jọ kó bá wàá tẹ́ Murphy sáfẹ́fẹ́ rere, torí pé Ọlọ́run ti fi tó dapa Murphy. Ẹ wo èrò bó ṣe dìde torí pé Murphy kú. Àfáà tí ìmọ̀kú tó máa pa wọn, Ẹ jẹ́ kó sọ̀rọ̀ ẹnu ẹ̀ sọ, kó má sọ̀rọ̀ táyé àfi bínú sí. Ṣùgbọ́n nǹkan tá a kàn mọ̀ ni pé tèmi mọ̀ tí mo lè sọ ni pé káàfà àfà ibikíbi tẹ́ bá ń gbọ́rọ̀ mi, ẹ sọ̀rọ̀ ẹnu yín sọ. Bí àwọn bá ti kú, ọ̀nà nàbà Muhammad sallallahu ta'ala alayhi wa sallam, ó ní ká má wọ kọ̀rọ̀ ẹnì kankan. Èmi ò wá bílẹ̀nì láti máa kéwú, ṣùgbọ́n ẹni tẹ kéwú, ẹ mọ nǹkan tí mò ń sọ yìí. Ànábà Muhammad ní ká má wọ kọ̀rọ̀ ẹnì kankan, ẹ fi kọ̀rọ̀ ẹ̀dá alẹ̀ fọlọ́wọ́ ẹ̀dá yẹn àti Ọlọ́run àfilẹ̀. Ìtẹ́ wá jáde síta gbangba tẹ́ ń sọ yẹn ilẹ̀ ní ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn. Ẹ máa sọ lọ bí tó bá wù yín, ẹ máa sọ lọ, ẹ sá mi sìn. Ṣùgbọ́n wàá mọ̀ pé Murphy kì í ṣe awo, Murphy ò kì í ṣe awo. Ó kọ́ṣẹ́ Ifá ni, ó kọ́ Ifá ni. Ifá máa ń tọ́yàn láwọn bàbá wa jọ́ òun máa ń tọ́ wọn sọ́nà. Nígbà tẹ́sí bá dẹ̀ ti dé pé ká máa ṣe báyìí, a máa ṣe é, kò ní ká má kírun. Ṣùgbọ́n gbàtà afá dẹ̀ ti gbélé ìdè ń sìn, àmọ́ kan tó fẹ́ ká kọ́ lọ́dọ̀ wọn. Ṣùgbọ́n àwọn àfáà tó fẹ́ ká kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ wọn àti ń kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wọn, àfáà tí wọn là lè kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ wọn torí pé á ṣì wà lọ́nà, kò ní jẹ́ ká róúnjẹ jẹ. Ọlọ́run ṣàánú wa.
أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله من شر الناس. أعوذ بالله من كل مصيبة. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض. من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يئوده حفظهما وهو العلي العظيم. Ẹyẹ ṣe bisimilahi mẹ́ta, kòlíwà aláwọ̀ mẹ́ta. Gbogbo wa ta wà ń bí, ẹni tí ò bá wọn kó máa sàmí ládẹ́ kọ́lọ́ba wọn bá àlè Murphy Ọláwálé Àfọlábí. Ẹ jẹ́ ká kí papọ̀ ẹjọ́. Bisimilahi rahman rahim. Kul huwa Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bisimilahi rahman rahim. Kul huwa Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bisimilahi rahman rahim. Kul huwa Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Làkàdídàpọ̀ ìlà fi fún gbogbo àwa náà, ọlọ́mọdé àríkú báyìí. Kò sí pé yóò ní kú, tabalẹ̀ yóò ní kú, àparọ́ fúnra wa ni. Ọlọ́run má jẹ́ kó tí ìyá báyìí. Laqad ja'akum rasulun min anfusikum azizun alayhi ma anittum harisun alaykum ra'ufur rahim. Wa in tawallaw faqul la ilaha illa alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Ìfìlà bí Quraysh ìlà fi lílà tẹ̀sẹ̀ wà sí ìfàyà bí A ti bẹ̀rẹ̀ náà ní pẹ̀lú ìyọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run má jẹ́ àfìjà túká bí. Tí a bá ń lọ ilé wa, ayọ̀ àtàlàáfíà tá a fi lé sí, Ọlọ́run jẹ́ ká bá ilé. Ìbànújẹ́ tá ò fi sílé, Ọlọ́run má jẹ́ ó tẹ̀lé wa wọlé. Ìbànújẹ́ tá ò fi sílé, Ọlọ́run má jẹ́ àbá lé. Bisimilayi iná àtẹ̀yìn. Bisimilayi rahman rahim àtẹ̀yìn fàlùkọ́ sọ̀rọ̀ kọ́sọ́ ilẹ̀ òkà wọn ni àríkà sáré ẹ̀kọ́ ọ̀lẹ́ta. Ẹ ṣe lọ.
Sọlá aláàbí Karim, ẹ ṣeun gan ni o. Ẹ ṣe lẹ́ẹ̀kan sí i. Ní báyìí, níbi tí a bá ètò dé tá à ń bá lọ lọ́wọ́lọ́wọ́, a máa kọ national anthem TAMPAN torí pé ọmọ ẹgbẹ́ TAMPAN ní olóògbé Murphy Ọláwálé Àfọlábí. Are we ready? Alesh, one, two, three.
Òṣèré Èkó, àwa ló lọ́gbọ́n. Òṣèré Èkó, àwa ló lóye. Àwa la múlùdùn táyé ń fẹ́. Iṣẹ́ ìtàgé ìwà ìṣeré. Òṣèré ìtàgé ìwà ìṣàlẹ̀. Iṣẹ́ àkọ́kọ́ làwa ń ṣe. Àyànfẹ́ ayé lòṣèré ayé. Ọmọ aráyé ò ní kọ́ tiwa. Iṣẹ́ ajé wa làwa ń ṣe. Obìnrin fẹ́ tiwa. Ọkùnrin fẹ́ tiwa. Àyànfẹ́ ayé lòṣèré ayé. Ọmọ aráyé ò ní kọ́ tiwa. Iṣẹ́ ajé wa làwa ń ṣe. A ó ṣàṣeyẹ.
Ẹ má bínú pé ọkàn a máa kọ orin bàbá wa Ògúndé.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Pẹ̀lẹ́ ní ká ṣe fàgbà.
Ẹ jọ torí Ọlọ́run, ṣé national anthem TAMPAN kọ́ ní pẹ̀lẹ́pẹ̀lẹ́?
Peace pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ ṣé gidi gan.
Thank you so much. We can sit down.
Ẹ jẹ́ kí a jókòó. Àṣejèrè ní gbogbo wa máa ṣe.
Àmín.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.